Gbogbo ẹ̀yà ayé ni Ọlọ́run fún ní oríṣiríṣi àrò ilé ìlú, àṣà àti ìṣe. Ó dẹ̀ jẹ́ gbogbo ẹ̀yà ayé lógún láti lo àǹfààní tí olúkálùkù fún olúkálùkù ẹ̀yà fún ìdàgbàsókè gbogbo ayé. Fún àpẹẹrẹ, Yorùbá jẹ́ ìkan lára àwọn ẹ̀yà ayé tó lè fìlù sọ̀rọ̀. Ṣùgbọ́n torí pé nǹkan tí èèyàn bá ní nílé kì í sábà jọ̀yàn lójú, a fi bẹ́ẹ̀ mọ rírì ìwà àti ìṣe àfìlùsọ̀rọ̀. Tí ọmọ Yorùbá bá lọ sójú agbo, tí wọ́n bá kì í, tó bá wo ọ̀dọ̀ onílù, ẹni tí ò bá yé ó lè máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé, "À, onílù yẹn lẹ̀, kí ló kàn ẹ́ pẹ̀lú ẹ̀?" Ọmọ Yorùbá ló ṣe máa wá ṣàlàyé pé èmi ló ń pè, ó ń bá mi sọ̀rọ̀, ó tiẹ̀ ń bú mi lọ́wọ́ báyìí pé àwọn ni mí. Túmọ̀ ẹ̀ ni pé Yorùbá lè fi ìlù sọ̀rọ̀ débi wípé ó yé ẹni tó ń lù, ó yé ẹni tí wọ́n ń lù fún. Lóòótọ́ a mọ̀ wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn onílù wọ́n ní àǹfààní láti fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ pẹ̀lú kọ̀ǹgọ́ ìlù wọn. Gbogbo wa náà la mọ̀ ìtàn tí bàbá wa Olóyè Adébáyọ̀ Fálétí kọ nípa Oníbodè Lálùpọ̀n, tí onílù sọ wípé mo jẹun Ìbàdàn, mo jẹun Ọ̀yọ́, mo jẹun Oníbodè Lálùpọ̀n, tí àwọn tí wọ́n wá fẹ́ kó onílù sí wàhálà tí wọ́n túmọ̀ ẹ̀ sí ẹwẹ́nu màdò, ẹwẹ́nu ọ̀gbọ́n, ẹwẹ́nu oníbodè Lálùpọ̀n. A dẹ̀ rántí náà pé ní ìgbà kan, àmì ohùn tí iléeṣẹ́ rédíò Nàìjíríà máa ń lò ní dáńdáńdáńdáńdáńdáńdáńdá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló túmọ̀ ẹ̀ sí oríṣiríṣi ọ̀nà. Àwọn kan ní t'Olúbàdàn bá kú, ta ní ó joyè? Àwọn kan máa ní kò sónígbèsè níbí, lọ sílé kejì. Àwọn kan á ní nínú kòkò dúdú, ó jẹ́ ọ̀gẹ̀dẹ̀ dúdú, inú ń tabọ̀n, oríṣiríṣi. Ṣùgbọ́n ẹni tó lùlù gangan gan, nǹkan tó ní lọ́kàn, èdè òyìnbó ló fi ẹ̀fìlù yẹn sọ pé this is the Nigerian Broadcasting Service. So a ní túmọ̀, ó ṣe é túmọ̀ sóríṣiríṣi ọ̀nà. Ṣùgbọ́n bó ṣe wù kí ìtumọ̀ yẹn kó pín sí oríṣiríṣi ọ̀nà tó, nǹkan tá à ń sọ ni pé ó ṣeé ṣe fún ọmọ Yorùbá láti fi ìlù sọ̀rọ̀. Ìyẹn túmọ̀ sí wípé a ti ní ètò láti máa bára ẹni sọ̀rọ̀, gbọ́ra ẹni yé ní láàárín ẹni méjì tí ibi tí wọ́n wà jìn sí ara wọn. Torí náà, àǹfààní yìí tí Ọlọ́run fún ìran Yorùbá, ó yẹ kí á lò ó fún ìdàgbàsókè ọmọ ènìyàn.
Aṣọ gidi lárábìnrin yìí wọ̀. Ó ṣe bí aṣọ yìí rẹwà. Ẹ wo bó ṣe wà lọ́rùn rẹ̀.
Aṣọ mo ró igi ló ró. Aṣọ mo wọ̀ igi ló wọ̀ yẹn. Aṣọ mo ró igi ló ró. Aṣọ mo ró igi ló ró sẹ̀.
Àwọn ọ̀jọ̀gbọ́n ti ṣe iṣẹ́ lórí àfìlùsọ̀rọ̀, wọ́n dẹ̀ ti rí wípé nínú àǹfààní àfìlùsọ̀rọ̀, ó ṣe àǹfààní fún iṣẹ́ àwọn tí wọ́n ń ṣe ètò tẹlifóònù lóde òní pẹ̀lú kọ̀ǹpútà. Torí náà, tí a bá jókòó, tá a bá ronú sí Àwọn oríṣiríṣi ìwà àti ìṣe wa tí Ọlọ́run fún àwa Yorùbá, ó yẹ kí a lè múra sí wọn, ó yẹ kí a lè tún wọn ṣe, ó yẹ kí a lè gbé wọn síta kó lè jẹ́ àǹfààní fún àwọn èèyàn ní àwọn ẹ̀yà ayé míì tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tí Ọlọ́run fún àwọn láti fi ṣe ìdàgbàsókè ọmọ ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà ayé ló ti lo àǹfààní tí Ọlọ́run fún wọn láti ṣe ìdàgbàsókè fún gbogbo ọmọ ènìyàn. Ẹ wo irú àwọn ẹ̀rọ amúnútutù tá a fi ń jẹ́ kí nǹkan tutù. Ǹjẹ́ kò yani lẹ́nu wípé àwa tí a wà ní ìhà ayé níbi tí ó máa ń gbóná kọ́ la ṣe àgbédìde ẹ̀? Àwọn tó wà níbi òtútù náà tún ṣe àgbédìde irú yẹn. Ó yẹ kí ó jẹ́ pé àwa tí tá a wà ní ibi tó gbóná láyé tí wọ́n pè ní tropics, àwa ló yẹ ká ní ìdí láti ṣe ètò ẹ̀rọ amóhuntutù. Ṣùgbọ́n àwọn tó ń gbé ibi òtútù náà tó ń ṣe é. Torí náà, ó yẹ ká sọnú, ó yẹ ká ronú, ó yẹ ká wo àyíká wa, àwọn oríṣiríṣiríṣiríṣi àrà mérìírí tí Ọlọ́run fi jíǹkí ìran Yorùbá, ká ṣe ìtọ́jú wọn, ká ṣe àgbédìde wọn, ká lè fi ṣe ìdàgbàsókè ọmọ ènìyàn jákèjádò ayé.